Bí Wàá sọ̀rọ̀.
Wo bí o. Wàá kígbe o.
Àsìkò tó yẹ kó gbàdúrà rèé.
Òun ni.
Gbá ìṣẹ̀dá ẹ̀ mú. Sọ̀rọ̀, wàá fọhùn bí agogo. Wàá dún wọ̀yọ̀wọ̀yọ̀ bí ìṣẹ̀kẹ̀rẹ̀.
Ọwọ́ méjì tó fi gbá mú.
Wo ipá wo ló lè fẹ́ sún ọjọ́ ayọ̀ mi síwájú?
Yé.
Bí Manchester United bí wọ́n ti sún ọjọ́ ayọ̀ Manchester City, bí wọ́n ti sún síwájú.
Ó mà ṣe o.
Ah, Paul Pogba.
Ilé ayé le.
Paul Pogba, ọmọ kékeré lásán, Smalling, Smalling, ó yẹ̀yẹ́ Manchester City.
Smalling. Oh my God.
Wọ́n sọ wá pariwo, ipa wo ló lè fẹ́ sún ọjọ́ ayọ̀ mi síwájú?
Níbo?
Bí wọ́n ti sún ọjọ́ ayọ̀ Manchester City, bí wọ́n ti sún síwájú.
Ayé ò lè sí.
Paul Pogba, Smalling, ọmọ kékeré lásán.
Níbo?
Ah, ogun láyé.
Ogun ni.
Ilé ayé ogun.
Ilé ayé le.
Mẹ́kọ̀ọ́ àdékọ́rí.
Bẹ́ẹ̀ni.
Ó ní tó bá jẹ́ pé òun mọ̀ pógun ni, àdá àti ìkọ̀ àti ìbọn ló ń bá kó wálé ayé.
Ó ní òbá tí kò bá àtàdá wálé.
Wo sùn, wàá gbàdúrà.
Ilé ayé le.
Wàá pariwo gidi, ọ̀rọ̀ tó serious ní tó yẹ kó gbàdúrà sí ni. Wo ipa wo Ipa wo sẹ́ẹ̀ ló lè fẹ́ sún ọjọ́ ayọ̀ mi síwájú?
Níbo?
Ó kù dẹ̀dẹ̀ kan wọ Manchester City, ó tẹ̀ wọ́n sún wọ́ bí ó kù dẹ̀dẹ̀ kan wọ́ ṣe Manchester City, ó tẹ̀, ṣùgbọ́n pẹ̀lú Man City, wọ́n gbà mọ́ wọn lọ́wọ́.
Ọ̀rọ̀ yìí ó ta mí.
Bayern Munich ti gba tiẹ̀ lórílẹ̀‐èdè Germany. Ó máa ṣe o. Ipa wo ló lè fẹ́ sún ọjọ́ ayọ̀ mi síwájú? Bí wọ́n ti sún ọjọ́ ayọ̀ Man City síwájú. Ó yá, kọlù wọ́n bàbá.